We should call on the federal
A ń láti tètè pe ìjọba àpapọ̀ níbi tí wọ́n ti ń gbọ́ o, kí wọ́n dá iléeṣẹ́ DisCo dúró láti fi owó kún owó iná.
President, as my colleagues are saying,
Ààrẹ, gẹ́gẹ́ bí àwọn yòókù mi ṣe sọ,
I had the privilege of providing
èmi tẹ́ ń wo yìí, mo ti ní orí ọ̀fẹ́ rí tí mo fún àwọn agbègbè tí mò ń gbé ní odidi transformer márùn-ún.
Not install them.
Iléeṣẹ́ DisCo sì ní finá sórí ẹ̀, ṣùgbọ́n kété tán bá ti rí wípé ẹ ti sanwó fúnra ara yín, wọ́n á gba transformer yìí lọ́wọ́ yín ni, ó di dúkìá wọn nìyẹn.
Becomes their property.
Electricity is one of the
Iná mọ̀nàmọ́ná jẹ́ kókó nínú àwọn nǹkan tó ń ṣe agbátẹrù fún ilé iṣẹ́.
Tariffs as currently proposed
Fífi owó kún owó náà tún máa fa wàhálà fún bí owó ṣe pọ̀ ń ta láì ní iye lórí.
Nigerians' inflation crisis.
Worried that within the
Jìnnìjìnnì mú wa ń bò wá lórí ọ̀rọ̀ iléeṣẹ́ DisCo tó ń rí sí iná mọ̀nàmọ́ná, nítorí wípé bí ọdún 10 sẹ́yìn, ọ̀pọ̀lọpọ̀ bílíọ̀nù làwa senators ti ná ta fi ra transformer àti àwọn irinṣẹ́ mọ̀nàmọ́ná míì nípa oríṣiríṣi àgbékalẹ̀ ètò láti ran àwọn constituency tá à ń ṣe aṣojú fún lọ́wọ́.
Various constituencies.
Àwọn ilégbìmọ̀ aṣòfin, pàápàá jùlọ ilégbìmọ̀ aṣòfin àgbà, ni wọ́n ti dìde lòdì sí èròǹgbà iléeṣẹ́ DisCo tó ń rí sí iná mọ̀nàmọ́ná ní Nàìjíríà tí wọ́n fẹ́ fi kún owó iná mọ̀nàmọ́ná láìpẹ́ yìí. Ni wọ́n ti ní kí ìjọba àpapọ̀ tètè kán dìde, kán yára ṣe kíá, kán sì tètè dá àwọn aráàlú lóhùn, kán mọ́ gbà, kán mọ́ sì jẹ́ kí iléeṣẹ́ DisCo kan fi owó kún owó náà yìí o, nítorí pé ìyà ń jẹ aráàlú tẹ́lẹ̀ àti ìbọ̀rí nínú subsidy tán yọ. Bẹ́ẹ̀ náà ni wọ́n tún fẹ́ yọ subsidy lórí ọ̀rọ̀ owó náà tí school wà ń bẹ̀, tí gbogbo àwọn school ìjọba pátápátá ló ti lé owó, gbogbo nǹkan ní léwó, oúnjẹ ò tiẹ̀ ṣe é sọ ní ọjà, gbogbo nǹkan pátápátá ló gbé owó lérí. Pé owó tí sì ń wọlé fún àwọn òṣìṣẹ́ lóṣooṣù àti iléeṣẹ́ àdáni àti àwọn tó ní ṣọ́ọ̀bù káàkiri, pé owó wọn ò mọ̀lé o, ṣùgbọ́n gbogbo nǹkan ló ti gbówó lórí. Bẹ́ẹ̀ náà ni bí gbogbo nǹkan ṣe ń gbówó lérí ló ń ṣe gbogbo àwọn ọmọ Nàìjíríà bẹ́ẹ̀ ni pé wọ́n sọ owó nù. Ẹ̀ bọ́ bá ti wo àpò wọn gẹ́lẹ́ báyìí, owó tó wà ń bẹ̀ tẹ́lẹ̀ ó ti ránù, nítorí pé ìdíyelé owó tó wà lọ́wọ́ wọn kò tó ra nǹkan kan mọ́ lọ́jà. Ìdí nìyí tí àwọn aṣòfin tí wọ́n fi ké gbàjarè sí ìjọba àpapọ̀ wípé kán fi òǹtẹ̀tẹ̀, kán fi òtẹ̀lé, pé kán fi àṣẹ lé lórí, kán má jẹ́ kí iléeṣẹ́ DisCo kan ní àṣeyọrí lórí ìgbésẹ̀ wọn láti fi owó kún owó iná. Ara ní ará ìlú, iná gan kò sí. Sọ wípé látìgbà tí iléeṣẹ́ DisCo ti bẹ̀rẹ̀ sí ní fi owó kún owó iná wọn yẹn, owó tí wọ́n ń gbà lórí iná mọ̀nàmọ́ná, pé kò fẹ́ẹ̀ sí ìyàtọ̀ nínú bí wọ́n ṣe ń fún àwọn ènìyàn ná. Bẹ́ẹ̀ ni gbogbo nǹkan èlò tán fi múná wọ̀lú pé ṣe ló ń bà á jẹ́. Wọ́n sì tún tú àṣírí wọn débi wípé wọ́n ti ẹ̀ ra nǹkan èlò gan, pé àwọn aládùúgbò ló ń fowó ara wọn ra nǹkan èlò àti ìwọ̀nba tí àwọn senators ṣe fún wọn ní constituency wọn, ìyẹn ní agbègbè wọn tí wọ́n ti ń ṣe aṣojú fún wọn, owó pépèpé tí wọ́n ń dá, tí wọ́n jọ ń dá, ìyẹn association of landlord àti àwọn tenant, ni wọ́n fi ń ra transformer o. Pé tán bá tún ra transformer tán, kàkà kí iléeṣẹ́ DisCo kí wọ́n wá install, kí wọ́n wá gbé iná lé lórí, kí wọ́n sì jẹ́ kí wọ́n ní iná ní àdúgbò yẹn, pé akọni wọ́n máa máa ṣe o, wọ́n máa mójú pẹ́rẹ́ níbi ẹni wípé kò kan àwọn. Wọ́n á tún béèrè owó installation lọ́wọ́ wọn, wọ́n á béèrè owó gbá, wọ́n á béèrè owó àwo, oríṣiríṣi ni wọ́n ń ṣe bó ṣe wù wọ́n. Tí àwọn aráàlú, àwọn ará àdúgbò tí wọ́n bá pàpà wá re owó yẹn jọ, tí wọ́n san owó yẹn fún wọn tán, wọ́n tún máa sọ transformer di dúkìá wọn. Wọ́n á tún gbé òǹtẹ̀lé lórí wípé kì í ṣe aráàlú lónìí, kì í ṣe àwọn tó fowó ra transformer lónìí, bí kò ṣe wípé látìgbà yẹn lọ ó ti di dúkìá wọn. Eléyìí ni ọ̀rọ̀ tó ń bọ́ láti ilégbèmọ̀ aṣòfin, tínú àwọn èèyàn sì ń dùn wípé látijọ́ ìyá ti ń retí kẹ́ ẹ sọ̀rọ̀ gidi àtìgbà tẹ́ ti bẹ̀rẹ̀ ilé ìgbìmọ̀ aṣòfin, pé àwọn ọ̀rọ̀ tí àwọn èèyàn ń retí kẹ́ ẹ mọ́ sọ̀rọ̀. Àwọn aráàlú náà sì ti bọ́ ta, wọn ti bẹ̀rẹ̀ sí ní pariwo pé wọ́n gbọ́dọ̀ gbà kan fi owó kún owó iná o, pé kí ló ń ṣe iléeṣẹ́ DisCo náà, pé bó ṣe ń sọmi kú ló ń sọmọ ẹyẹ. Wọ́n ti ẹ̀ sọ débi wípé ègún tó ń ja iléeṣẹ́ NNPC tán fi ní refinery ẹyọ kan ṣoṣo yanjú, ẹ̀ẹ̀kan kan tiẹ̀ lẹ́yọ kankan ní tàwọn rèé kan fi ró mú yan gàn wípé òun náà ló ń ṣe iléeṣẹ́ DisCo tí a mọ̀ sí iléeṣẹ́ NEPA tẹ́lẹ̀, wípé wọ́n kàn ń dá ọgbọ́n sí ní gbogbo ohun ẹ̀rọ wọn tí wọ́n fi ń mú iná wọlé, gbogbo ẹ̀ ló ti bàjẹ́. Bẹ́ẹ̀ bá rí wáyà, bẹ́ẹ̀ rópò náà, gbogbo ẹ̀ náà ti fi ọparun ṣe, òpó náà kàn ń já ṣeré ládùúgbò ni. Bẹ́ẹ̀ ni feeder ń bàjẹ́ tó ń gbiná. Bẹ́ẹ̀ ni àwọn tó tiẹ̀ tún ní transformer ẹyọ kan, wọ́n ti overload ẹ̀, tó jẹ́ wípé ṣe ni wọ́n ń pín iná ládùúgbò. Tán bá lo iná ní ọjọ́ 2, àwọn ará àdúgbò tọ̀hún náà lo iná lọ́jọ́ 2. Bẹ́ẹ̀ ni wọ́n ń yọ feeder síra wọn. Wọ́n sì láwọn tán ní overload náà, wọ́n ní wọ́n mọ bí wọ́n ṣe ń dọ́gbọ́n gbowó lọ́wọ́ àwọn ará àdúgbò tán, àwọn tó jẹ́ pé fúnra wọn náà máa wá yọ nǹkan bẹ̀ tán, máa sì sọ wípé ó ti bàjẹ́. Bẹ́ẹ̀ náà ń gbé estimated bill tó gara wá fún àwọn ènìyàn, wípé gbogbo eléyìí ó ní láti dópin ní wàràǹṣeṣà, pé láì jẹ́ bẹ́ẹ̀.
Kò ní sí ọ̀rọ̀ lórí wípé wọ́n fẹ́ fi owó kún owó náà, yàtọ̀ sí wípé iye owó tí wọ́n ń gbìmọ̀ láti fi sí owó náà yìí gan ó ti pọ̀ jù. Ṣùgbọ́n ẹ̀yin tèmi ní Nàìjíríà, kí ni tẹ́yìn ń fèsì ládùúgbò yín o? Mo mọ̀ pé bàbá ní àdálẹ̀ ká tún ṣàbó wa la máa rí sọ sọ́rọ̀ tó wà ńlẹ̀ yìí o, nítorí ọ̀rọ̀ NEPA ò wínrìn ẹ̀ ní Nàìjíríà. A sì ti ń tẹnumọ́ lórí ìkànnì yìí pé kán mú ọrọ̀ ajé wa kúrò ní inú òkùnkùn, ẹ̀ kán mú kúrò lórí generator. Ọrọ̀ ajé tó bá ti wà nínú òkùnkùn tí ò rí náà lò, ọrọ̀ ajé tó jẹ́ wípé yàrá ń jẹ́, tó jẹ́ pé bẹ́ẹ̀ bá dé ọ́fíìsì àwọn NEPA gan, ọ̀pọ̀lọpọ̀ wọn generator ni wọ́n ń lò tó fi ń power lọ́fíìsì wọn, tó fi ń tan fan tán ná. Ah, eléyìí mọ̀ ní agbára o. Odidi Nàìjíríà tó ní ọrọ̀ epo kò ní refinery. NEPA náà ó wá di wàhálà. Oòrùn tó fi ń ṣe náà mọ̀nàmọ́ná lu èbó a ní dáadáa nílẹ̀ aláwọ̀ dúdú ní Nàìjíríà. Bẹ́ẹ̀ náà ni omi, ìyẹn dam tí wọ́n fi máa ń ṣe turbine ẹ̀ àtúní dáadáa. Kí ló wá ń jẹ wá níyà? Nǹkan tó yẹ ká mójútó, ká gbájúmọ́. Àní kíjọba tiẹ̀ ṣe nǹkan kan lẹ́yọ kan ṣoṣo kan ṣe láti yọrí. Bó ṣe refinery ni wọ́n mú kán mú, bó ṣe NEPA náà fẹ́ dójúlé, kán dójúlé wọn. Eléyìí tí wọ́n ń fi ìyà jẹ aráàlú, tó ń fi ẹ̀tọ́ aráàlú dùn wọ́n yìí, ó ti tó gẹ́ o. Tó bá wáyá ẹ̀ ní aráàlú ò san owó orí wọn, san tax. Kí ni ìgbádùn tí aráàlú ní tán bá san tax? Eléyìí ló fa mokomoro. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ àwọn aṣòfin o wípé wọ́n tiẹ̀ dá sí ní tó kan mẹ̀kúnnù lọ́tẹ̀ yìí, tí ì ṣe tara wọn, tí wọ́n du tara wọn nìkan, torí wọ́n ti du tara wọn sẹ́yìn ní kété tí wọ́n gba ìjọba. Tara wọn ni wọ́n kọ́kọ́ dù ó, ṣùgbọ́n a dúpẹ́ wípé wọ́n ti mú ti mẹ̀kúnnù náà mọ́ báyìí. Àdúrà làwa ń gbà kí ìjọba àpapọ̀ kan gbọ́ ẹ̀bẹ̀ tí gbogbo wa ń rawọ́ sí wọn kán jọ̀ọ́ lábẹ́ ìjọba ààrẹ Tinubu, ẹ jọ̀ọ́, ẹ bá a mójútó, ẹ má jẹ́ kí wọ́n fi owó kún un. Tá a tiẹ̀ ń béèrè tá a fẹ́ ni wípé owó tí wọ́n ń gbà tẹ́lẹ̀ gan tún ti pọ̀ jù, ó pọ̀ ju iná tán mú wá lọ. Oríṣiríṣi nígbà táwọn èèyàn bá ń náwó tán ra transformer fúnra wọn. Bó wà Nàìjíríà ní ìsìn, bó ló kọ́lé, ìwọ ló la títì dọ́dọ̀ ara rẹ, ìwọ ló gbẹ́ kànga, ìwọ ló ṣe borehole, ìwọ ló múná NEPA, ìwọ ló ra òpó, ìwọ ló ra wáyà, ìwọ náà ló tún wá security sádùúgbò rẹ kó lè mọ́ bàa jà ọ́. Kí ni ìjọba gan wá ń ṣe fáráàlú ní orílẹ̀-èdè Nàìjíríà? Àbẹ́yìn tẹ́ wà ń lo èbó, sẹ́yìn náà ń dáwó transformer? Ẹ̀yin tẹ́ wà ní US, tẹ́ wà ní Canada, tẹ́ wà ní UK, tẹ́ wà ní Europe káàkiri ládùúgbò tiyín, sẹ́yìn náà ń dáwó transformer? Sẹ́yìn náà ń ṣe meeting ní landlord àti ayálégbé níbi tẹ́ ti ń dá owó association yín, tẹ́ ti ń dá owó NEPA, tẹ́yìn náà ó ra transformer sádùúgbò yín? Ǹjẹ́ tí ẹ fojú rí transformer rí ládùúgbò tẹ́yìn wà? Lágbà tèmi ti débi tèmi wà yìí o, n ò rí transformer ń gbòòrò rí, n ò tiẹ̀ fojú rí rí. Àfi bóyá bá a bá lọ sí train station, ẹ̀ á mọ̀ rí àwọn nǹkan kan tó fẹ́ jọ transformer, àbí bẹ́ẹ̀ bá rí ibi power house, power station gangan tó máa kó transformer sí rẹpẹtẹ, àwọn ńláńlá dẹ̀ǹdẹ̀dẹ̀ǹdẹ̀ tí àwọn high tension tí ó sì gbàbẹ̀ kọjá. Ìyún nìkan ni. Òpó náà gan ò sí ìlú yìí. Ẹ lópò ná, ẹ lè rópò ná nílùú tèmi wá. Ẹ kò sí pé iná kan ló múná kan débi kan. Ẹ lè fojú ara yín rópò ná. Ẹ dé oko, nínú oko lọ́hùn, nínú village wọn, kẹ́ ẹ tó lè ríbi tí òpó ná tó ti múra wọn. Kò sí ṣe wọ́lọ́wọ́lọ́ bó ṣe rí wọ́lọ́wọ́lọ́ ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Òpó náà míì ti fẹ́ wó, tó jẹ́ pé ṣe ló dẹ̀gbẹ́ báyìí, wọ́n fi ilẹ̀, wọ́n ń wòran ni, wọ́n múṣẹ́ kankan ṣe bó ti lè wù kó mọ. La ṣe ń gbàdúrà wípé ọ̀rọ̀ refinery àti ọ̀rọ̀ NEPA, bá a bá kọ́kọ́ mójútó eléyìí náà, yóò mọ̀ dáa. Pàápàá jùlọ tí NEPA bá ṣiṣẹ́ tí wọ́n yàn tán yanjú, kò ní sí wípé àwọn èèyàn tún lọ ń ranjú wípé wọ́n fẹ́ ra epo mọ́. Kò ní sí wípé à ń kó generator wèrè kan wọlé, tó di pé epo látún wá mọ́ rà tá a mọ̀ dà sí generator ká tó lè tanná, ká tó lè ṣe tá a fẹ́ ṣe nínú business wa. Ah, eléyìí ga pọ̀. Bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ ó mọ̀ kó charger fóònù kiri. Bẹ́ẹ̀ ni ibi tán bá ti rí iná náà máa ti tìbọ̀, torí wọ́n lè délé kán mọ́ rí iná. Bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ náà máa ń ra kíní bátìrì pọ́npọ́npọ́n báyìí tí wọ́n máa ń tìbọ̀ abẹ́ fóònù tán mọ̀ kó káàkiri. Eléyìí ní agbára o, ó ní agbára. Ṣùgbọ́n bá ṣe mọ̀ sọ náà rèé títí títí tí ó fi níyànjú. Ṣùgbọ́n àti ẹ̀ dúpẹ́ pé àwọn aṣòfin wọ́n fẹnu sí lọ́tẹ̀ yìí. Àwọn nǹkan tá a ní kán mọ́ bá wa ṣe rèé. Bẹ́ẹ̀ ni tí ó jẹ́ kí inú mẹ̀kúnnù dùn, tí ó fara rọ mẹ̀kúnnù. Báwo ni iná ṣe fẹ́ wà káàkiri Nàìjíríà? Iná máa dé gbogbo ibi tí iná bá ti wà tí ò ṣẹ́jú mọ́, iṣẹ́ ó wà. Ṣùgbọ́n tẹ́ bá ń lépa iṣẹ́, ẹ fẹ́ kí iṣẹ́ wà nílùú láìsí iná, àwọn wo ló fẹ́ kówó wá ní ìlú yín tán fẹ́ kówó wá sínú òkùnkùn? La ṣe sọ pé ẹ mú ọrọ̀ ajé wa kúrò nínú òkùnkùn. Ọrọ̀ ajé tí lọ ń sùn, ọrọ̀ ajé ìlú òyìnbó ò sùn, 24 hours ní ọrọ̀ ajé ìlú èbó. Ṣùgbọ́n Nàìjíríà, ọrọ̀ ajé wa 12 hours, bóyá gan ló pé 12 hours. Táwọn òṣìṣẹ́ bá ti lọ ibi iṣẹ́ báyìí ní aago 7 àárọ̀ àbáago 8, wọ́n bá ti lè padà wọlé láago 3 sí 4 ọ̀sán, ó tún dijọ́ kejì nù. Ẹ́ Ó tún dijọ́ kejì nù. Bí ìbá ṣe àwọn iṣẹ́ àdáni díẹ̀ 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 tí ń ṣiṣẹ́ mọ́jú, tó tún ń ṣe tó ń ṣàárọ̀, tó ń ṣọ̀sán, tó ń ṣe alẹ́. Ṣùgbọ́n níbí yìí kò sórùn, shift náà máa ń gbà fúnra wọn. Àwọn tí ó ṣiṣẹ́ alẹ́ wà ní gbogbo industries ni, kì í ṣe hospital nìkan. Àwọn tí ó ṣiṣẹ́ alẹ́ wà, àwọn tí ó ṣiṣẹ́ ọ̀sán wà, àwọn tí ó ṣe tàárọ̀ wà. Kí ẹnìkankan ò ní pa ẹnìkankan lára. Bó ṣe wà nídìí bọ́ọ̀sì, wọ́n ń ṣiṣẹ́ mọ́jú ni láwọn tí ń wa bọ́ọ̀sì, àwọn driver. Bẹ́ẹ̀ náà làwọn tí ń tọ́jú ìlú, bí ìlú ó ṣe gúnrégé tí ó ṣe dùn ún wò, bẹ́ẹ̀ náà ń ṣiṣẹ́ mọ́jú. Bẹ́ẹ̀ náà tí snow bá tún bẹ̀rẹ̀ sí ní fall báyìí, ẹ̀ tún rí wọn, wọ́n máa dayọ̀ sí gbogbo ojú pópónà ni ní òru, káwọn èèyàn tó jí láàárọ̀ ká lè bá àrùn náà lọ. Bí ṣe ń ṣeré ètò oníkálukú sì ń rí tiẹ̀ ṣe. Ọ̀pọ̀ ó mọ̀ sùn láàárọ̀, ọ̀pọ̀ wà ń bíṣẹ́. Tọ́pọ̀ bá ń ṣiṣẹ́ lálẹ́, àwọn míì ò mọ̀ sùn. Ṣùgbọ́n Nàìjíríà kò tí ì rí bẹ́ẹ̀. Ṣáà tí ẹ̀rí náà gbé ọrọ̀ ajé wa. Ọrọ̀ ajé tí ò bá ti rí náà mọ̀nàmọ́ná lò, bí ó ṣe máa jìyà nù. Ẹ bá wa mú ọrọ̀ ajé wa kúrò nínú òkùnkùn. Ẹ̀bẹ̀ là ń bẹ̀ yín ìjọba, ẹ jọ̀wọ́, ẹ bá wa mú ọrọ̀ ajé wa kúrò nínú òkùnkùn. Báyìí mọ sọ́ọ̀rì o, táwọn tẹnumọ́ torí iṣu àtẹnumọ́ràn kì í jóná. Kí lẹ̀yin rí sí o, ẹ̀yin èèyàn mi tẹ́ ń wò mí? Mo mọ̀ pé ẹ̀yin ọlọ́gbọ́n ẹ pọ̀ lórí ìkànnì yìí. Bẹ́ẹ̀ sì ni wọ́n ní ọgbọ́n ọlọ́gbọ́n là fi sọgbọ́n. Ṣé ń tí àwọn ilé ìgbìmọ̀ aṣòfin ṣeun sódà? Torí bí èèyàn bíi mẹ́rin lódìlé ló sọ̀rọ̀, tí wọ́n sì wá láti oríṣiríṣi constituency, èyí tó wá láti Ìbàdàn, èyí tó wá látọ̀yọ́, èyí tó wá láti Benue, èyí tó wá láti Enugu, oríṣiríṣi wọn náà ni wọ́n dìde káàkiri káàkiri Nàìjíríà. Tóbìnrin àtọkùnrin wọn ni wọ́n ti gbóhùn sókè o. Ǹjẹ́ ẹ rò pé iṣẹ́ gidi, iṣẹ́ takuntakun ni wọ́n ṣe? Ṣé ẹ sì rò pé iléeṣẹ́ Disco gbọ́ àbí wọn ò ní gbọ́? Torí gbogbo èèyàn ní Nàìjíríà ní ìsinyìí o. DSS ń ṣe tiwọn, adájọ́ ń ṣe tiẹ̀, ọlọ́pàá ń ṣe tiẹ̀, ìjọba ń ṣe tiẹ̀, olóṣèlú ń ṣe tiẹ̀, ọ̀jẹ̀lú ń ṣe tiẹ̀, ará àdúgbò ń ṣe tiẹ̀, àwọn ọmọ yahoo yahoo ń ṣe tiwọn, àwọn ẹlẹ́sìn náà ń ṣe tiwọn. Lórí gbogbo èèyàn ti wá ya ilé tí kún ní Nàìjíríà, kò sẹ́ni tó ń gbọ́ ọ̀ràn mọ́. Pressure ti wà, àgbéèbú mọ́. Ẹ jọ̀ọ́, ẹ bá ń dá sọ̀rọ̀ yìí, ẹ bá ń kọ ìmọ̀ràn yín àti èròǹgbà yín sábẹ́ comment section. Ẹ mọ́ sì gbàgbé, ẹ bá ń pín káàkiri kó kálé kó ká oko, kójú tiẹ̀ ti àwọn iléeṣẹ́ Disco yìí, kójú ti àwọn iléeṣẹ́ NEPA, kójú tì wọ́n kan rí wípé òkùnkùn kì í ṣe ohun tó dáa, ìmọ́lẹ̀ la fẹ́. Bí ó ṣe rí nu. Ẹ bá ń pín, ẹ bá ń pín kó kálé kó ká oko fún gbogbo àwọn tẹ́ ẹ bá mọ̀ lórí ìkànnì yín. Ẹ bá ń pín, ẹ bá ń pín, ẹ bá ń pín. Ẹ ṣeun ṣeun títí tá a fi fire pàdé. Ire lójú owó rí o, ire kàbìtì, ó dàbọ̀.